Tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tí gbajúmọ̀ olórin Islam ní Alhaji Ibrahim Labaika tó sọ sínú lẹ́tà tó fún gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazak, ó ní wípé òun kò ṣiṣẹ́ mọ́ nítorí pé látìgbà tó ti yan òun gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì fọ́rọ̀ àwọn òṣèré àti amúlùúdùn, níṣẹ́ ni wọn ò fún òun ní iṣẹ́ kankan, tó ṣe pé bóun bá ṣe lọ sọ́fíìsì lòun ṣe ń bọ̀, tó sì ní gẹ́gẹ́ bí àáfàá Ọlọ́run àti ẹni tó jẹ́ aṣáájú nínú ẹ̀sìn Islam, òun kò ní la ojú òun sílẹ̀ kó máa gba owó lówó tí òun kò ṣiṣẹ́ fún, àti pé fún ìdí èyí kí gómìnà kó yọ̀ǹda òun. Ẹ rántí pé bí lẹ́tà náà bó ṣe jáde ló ti lọ sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé àwọn èèyàn wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Kódà àwọn kan kan sára sí Ibrahim Labaika pé ìwà àáfàá gan ló wù àti pé ìwà ọmọlúàbí ló wù, nítorí pé kálílòmíì ni yóò kàn máa gba owó lọ àti kọ́ńtíráàtì ni tí yóò sì ní ṣiṣẹ́, nítorí pé àǹfààní ni wọ́n rò pé yóò jẹ́ fún àwọn láti máa náwó ìjọba ní ìnákúnàá. Ṣùgbọ́n tán ní Ibrahim Labaika kò ṣe léyìí o, ó ro ti ọjọ́ gbèǹde àlìkámà àti ti mùsùlùmí tó jẹ́, tó sì ṣe ló sì gbé ìgbésẹ̀ láti kọ̀wé fipò sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn kan máa ń sọ̀rọ̀ tó ń gbé ìròyìn náà jáde ni wọ́n máa sọ yìí pé àwọn àṣírí míì wà nínú bí Ibrahim Labaika bó ṣe kọ̀wé fipò sílẹ̀ o, tó sì ní ọ̀rọ̀ pé wọn fún níṣẹ́, ó kàn ń gbowó oṣù lásán nìkan kọ́ ló dá wàhálà lẹ̀. Wọ́n ní lóòótọ́ gómìnà Abdulrahman Abdulrazak kò fún Ibrahim Labaika ní àwọn iṣẹ́ àti ààyè láti máa rí bó ṣe wù ú gẹ́gẹ́ bí Ibrahim Labaika ṣe lérò. Wọ́n ní nígbà tí gómìnà tó tún wá gba gbajúgbajà òṣèré tíátà ní Mukare láti wá máa ṣe olùrànlọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn òṣèré àti amúlùúdùn, wọ́n ní láti gbà náà náà ti gba Ibrahim Labaika sẹ́yìn. Èyí gan ni wọ́n ló ti ń dùn ún pé kí ni iṣẹ́ tán fún Mukare tí kì í ṣe pé òun lòun òun náà lè ṣe é, àti wípé nígbà tí wọ́n ní ọ̀dọ̀ Mukare ní ọ̀pọ̀lọpọ̀ owó ń gbà tí wọ́n tó ń fún un níṣẹ́ ní èyí tí kò dùn mọ́ Ibrahim Labaika nínú, òun gan ni wọ́n ló fi pinnu pọ̀ pé kí wọ́n tó yẹ̀yẹ́ òun ká tó sòun dẹ́dọ́ ilẹ̀, àfi kóun kúkú yá tètè kọ̀wé fipò sílẹ̀, èyí tó ṣe lọ́sẹ̀ tó kọjá yìí.